TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ojúmọ́ òní tún ti mọ́ báyìí. Àdúrà wa ni wípé kó jẹ́ ojúmọ́ aláyọ̀ fẹ́mi àtẹ̀yìn. Bẹ́ẹ̀ sì rèé, ojúmọ́ òní ti mọ́, ọ̀yẹ́ tún ti là pẹ́gidé, ọ̀yẹ́ òun tún wá là yóò là wá sówó ọmọ àìkú tí ń ṣe baálé ọ̀rọ̀. Bẹ́ẹ̀ sì rèé, gbó wàhálà tóun ti bí pátápá èyí tí adẹ́dá tàbí kẹ̀ lẹ́yìn tí àwọn kan ti kọ́ mọ́ wa pé yóò wáyé lónìí, à ń gbà ládùúrà wípé yóò di ohun àfìsẹ́yìn tí egun alárin fi aṣọ kò ní ṣẹlẹ̀ sí àwa lágbára ìṣẹ̀lẹ̀dùmarè. Gbogbo ọ̀tá pátápátá làwọn yóò máa tẹ̀rì lọ sókè o. Ó yá, ẹ ṣàmì ẹ̀ ẹgbẹ́tọ̀ ẹ̀mí àdúrà gan láfiwọlé láàárọ̀ tòní. Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín èyí tó fẹ́ràn jùlọ láti máa gbọ́ láàárọ̀ láàárọ̀, ìyẹn lórí ìkànnì wa Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ètò yín, ètò wa náà rèé, Ojúmọ́ Aláyọ̀, láti kànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun tó ti wà ní ìkàlẹ̀ pẹ̀lú yín láàárọ̀ tòní láti bẹ̀rẹ̀ sí ní máa fún yín láwọn ìròyìn náà lóní yàjóyàjó. Àmọ́ ká tó bẹ̀rẹ̀, ẹ kú mọ̀ wípé abala mẹ́rin òun náà lè tó tàárọ̀ tòní pín sí. Abala àkọ́kọ́ ló ní ṣe pẹ̀lú mímú àwọn kókó èyí tó wà nínú ìròyìn kà fún yín. Ẹlẹ́ẹ̀kejì rẹ̀ ló ní ṣe pẹ̀lú mímú àwọn ìròyìn náà kà fún yín gan lónìsàn. Ẹlẹ́ẹ̀kẹta wá ń kọ́, òun ló ní ṣe pẹ̀lú mímú àwọn ohun tó ṣẹlẹ̀ láàyájọ́ òní wá sí ètí ìgbọ̀nyín. Bákan náà sì tó rèé, èyí tó ti wá jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin rẹ̀ ló ní ṣe pẹ̀lú yíyànná àwòyè pátápátá èyí tá a ti mú kà fún yín o. Ó yá, ẹ bá tí ì tẹ̀lé wa, ẹ tètè tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, Facebook. Àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀ lórí Instagram. Àǹfààní wà fún yín bákan náà láti tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ̀yẹ́ máa gbàgbé láti rí pé pè wá fún ìpolówó ọjà. Ó yá, lógúnlọ́gọ̀ àwọn ìròyìn ló wà ń bí láàárọ̀ tòní. Ìwọ̀nba ń bẹ̀ èyí tá a bá lè kà fún yín náà lọ́ máa bẹ̀rẹ̀ sí mú wá sétí ìgbọ̀nyín. Ó yá, Sọ́ní Sodiq Abiodun tó ti wà ní ìkàlẹ̀ lónìí tẹ̀ mọ̀ sí Bàbá Yìnkẹ́yìnkẹ́ o. Ó yá, àkọ́kọ́ ròyìn èyí tó bẹ̀ ń bí gan ló pé ilé ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà ti padà sún jíjókòó ṣòfin nílẹ̀ yìí sí ọjọ́ 28 oṣù tó ń bọ̀ látàrí kíni ẹ ó gbọ́ láàrọ̀ yìí. Èmi tuntun bẹ́ẹ̀ ń bí bákan náà ló ń pe ṣẹ́rí ọmọ òye sípò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Bọ́lá Ahmed Tinubu. Ó pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátápátá látòrí rògbòdìyàn tó fi dórí ewu epo nílẹ̀ yìí, àwọn kan ò fẹ́ kí ètò ìdìbò wáyé lọ́dún tí a wà yìí náà ni. Ẹ wò ó, kí ló sọ gan kúnikúlẹ̀ kúlẹ̀ wọ̀ tó bọ́ lẹ́nu bàbá, ẹ ó gbọ́ láàrọ̀ yìí. Ìmíì tó wà ń bí bákan náà tó ń pe orílẹ̀-èdè Amẹ́ríkà mà ti sọ kùgbákùgbé ọ̀rọ̀ wọ́n pé àwọn ṣetán láti rí pé àwọn ò gbọ́ olóṣèlú kankan láàyè èyí tó bá padà wá ń fa wàhálà nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà lọ́dún táwa yìí, tàbí tí ò fẹ́ kí ètò ìdìbò òun kó wáyé ní ìrọ̀wọ́ ìrọsẹ̀ láìsí ìdààmú. Ó yá, à ń bọ̀, máa mú gbogbo ẹ̀ wá fún yín láàárọ̀ yìí náà ni. Èmi tuntun bẹ́ẹ̀ ń bí ló ń pe ẹ wá wo ọmọ òye sípò gómìnà ní ìpínlẹ̀ Abia. Wọ́n pé à bàbá ọ̀hún lábẹ́ òṣèlú PDP gan ló wà, ó ti padà gbẹ́mìímì ní ìdájí àná. Ń báwo ló ṣe ṣẹlẹ̀? Kí ló padà mú ọmọ òye sípò gómìnà ní ìpínlẹ̀ Abia lábẹ́ òṣèlú PDP gbẹ́mìímì? Ẹ ó gbọ́ láàárọ̀ yìí, ó wà lọ́wọ́ wa bí o. Ó yá, ìmí tuntun bẹ́ẹ̀ ń bí bákan náà ló pé ìjà àìyedè ṣàdédé bẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP ní dèédé àkókò tó wà ní ìpínlẹ̀ Enugu láti lọ ìbọ́ta polongo ètò ìdìbò ń bẹ̀. Wọ́n pé ẹnìkan padà gbẹ́mìímì.
Ìmíì tó ń bẹ ń bí bákan náà tẹ́ ó máa láǹfààní láti máa gbọ́ dáadáa ló ń pé ẹ wò ó màmá, ẹ sì lẹ́jọ́ jẹ́, bẹ́ẹ̀ sì rèé ẹ lọ́rọ̀ púpọ̀ láti sọ. Àwọn ló ń wí bẹ́ẹ̀. Wọ́n ní ṣe iléeṣẹ́ ọlọ́pàá ló ń sọ̀rọ̀ wọ̀nyí jáde fún ìyàwó olóògbé Moshood Kashimawo Ọláwálé Àtàndá Abíọ́lá pé màmá, ẹ sì lẹ́jọ́ jẹ́ kẹ́tó gbé wa relé ẹjọ́. Ẹ ò gbọ́ ta ni wọ́n ń báwí gangan nínú èyí tó wà lóde. Èmi tuntun bẹ́ẹ̀ ń bí ló ń pe iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Èkó, wọ́n mà ti pé àwọn fọwọ́ òfin mú àwọn kan léyìí tó bọ́tà bẹ̀rẹ̀ sí ní pariwo wípé owó iná léyìí tí wọ́n san ní ìpínlẹ̀ Èkó ó pọ̀ lápọ̀jù, bẹ́ẹ̀ sì rèé kò síná lórí Nàìjíríà o. Ẹ fẹ́ gbọ́ dáadáa láàárọ̀ yìí, ẹ wá nǹkan fìdílé. Èmi tó ń bẹ́ẹ̀ ló pé àwọn ará ìlú èyí tó wà ní ìpínlẹ̀ Ondo wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí wípé ẹ wò ó, omi tóun ti ọ̀gbàrá yalé ya ṣọ́ọ̀bù, ó ti sọ wọn dẹni tí ò nílé lórí mọ́. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ó wà ń bí láàárọ̀ yìí. Ẹ̀yin ṣáà wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan tó gbogbo ẹ̀ la ṣetán láti mú wá fún yín. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn náà, tí n bá lọ tí n bá bọ̀, ẹ ó gbọ́ làbárí ìròyìn.
Èmi ni aláìlúwà ọba dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, á ti wà lábala ibi tá a ti ń mú òye kà fún yín gan lónìsàn orí ètò wa, ètò yín èyí tẹ́ ẹ fẹ́ràn jùlọ láti máa gbọ́ ní àárọ̀ láàárọ̀ ní kùtù àì, òun náà dà mọ̀ sí Ojúmọ́ Aláyọ̀. Sọ́ní Sodiq Abiodun tó ti wà ní ìkàlẹ̀ pẹ̀lú yín láàárọ̀ tòní. Ó yá, ẹja múròyìn àkọ́kọ́ èyí tó kọ́kọ́ wà lóde láàárọ̀ tòní tó ń pe ṣẹ́rí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà torílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti padà sọ wípé àwọn sún ìjókòó léyìí tí àwọn yóò jókòó bẹ̀rẹ̀ sí ní ṣòfin lórí Nàìjíríà sí ọjọ́ 28 oṣù tó ń bọ̀ lọ́nà yìí o. Wọ́n pe ilé-ìgbìmọ̀ aṣòfin ní àná ní ìgbà tó ń jókòó ṣòfin ló bẹ̀rẹ̀ sí ní sọ fáwọn ọmọ Nàìjíríà wípé èyí táwọn ṣe náà ó mà tó ń bẹ̀rẹ̀ sí rí káwọn fi ìsinmi sí kìnìún náà o. Wọ́n pe ẹni tí ń ṣe ààrẹ fún ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà torílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Sẹ́nẹ́tọ̀ Ahmad Lawan, ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde lánàá ní ìgbà tó ń ṣòfin wípé ẹ wò ó, lánàá lánàá gan làwọn ṣetán láti pé oníkálukú rẹ̀ lé ń bẹ̀rẹ̀ sí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbáradì láti lọ rèé bẹ̀rẹ̀ sí ní pé wọ́n ṣiṣẹ́ kí wọ́n lè wọlé padà nínú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà lọ́jọ́ 25 oṣù tó ń bọ̀ yìí o. Wọ́n pe ṣẹ́rí ètò ìdìbò gbogbogbò lẹ́yìn tó ní ṣe pẹ̀lú ti ààrẹ tòun ti èyí tó ní ṣe pẹ̀lú ti àwọn aṣòfin lórílẹ̀ Nàìjíríà làwọn náà nílò láti lọ rẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa gbáradì fún ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà wo. Wọ́n tẹ̀wájú bákan náà wípé àwọn mọ̀ pẹ̀lú pé lágbára àṣẹ Elédùmarè àwọn yóò borí. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn léyìí tí àwọn ti padà ṣiṣẹ́ èyí tó pọ̀ níye tó jẹ́ pé Ọlọ́run Olódùmarè yóò fáwọn láǹfààní láti tún padà wá sí ilé-ìgbìmọ̀ aṣòfin náà. Wọ́n pé ẹni tí ó bá ṣiṣẹ́ dáadáa bẹ́ẹ̀ sì rèé tó bá jẹ́ aṣòfin léyìí tó bá ti ṣojú ẹkùn rẹ̀ dáadáa làwọn mọ̀ wípé òǹtọ̀hún yóò láǹfààní láti padà sẹ́nu iṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí aṣòfin lọ́dún yìí o. Wọ́n tẹ̀wájú bákan náà nínú ọ̀rọ̀ léyìí tó jáde láti ẹni tí a mọ̀ sí Ahmad Lawan wípé àwọn ti pèsè ìrànwọ́ èyí tó pọ̀ fún àjọ INEC láti rí wípé wọ́n ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Bẹ́ẹ̀ àwọn fẹ́ gbà ládùúrà tó ń ti gbà ní ìmọ̀ràn wípé kọ́ wípé iṣẹ́ wọn gan ni wọ́n padà ṣe gẹ́gẹ́ bí iṣẹ́. Ẹ wò ó, Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n pé àwọn gèlè náà, àwọn fẹ́ lọ sinmi ṣe ìgbáradì láti rí pé ètò ìdìbò léyìí tó ń bọ̀ lọ́nà yìí làwọn náà ṣiṣẹ́ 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 ń bẹ̀ o. Ó yá, ẹjẹ́ tẹ̀wájú báyìí mú èmi èyí tó pọ́ tó sùn kàn láàárọ̀ tòní tó ń pe ọmọye sí ipò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lábẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, tí ń padà wá ń sọ̀rọ̀ lánàá ní ìpínlẹ̀ Ògùn wípé ẹ wò ó, ẹ má jẹ́ ń parọ́ tàn yín, ẹ jẹ́ òsòótọ́ èyí tó wà nínú ọ̀rọ̀ náà. Ó pé bí wàhálà ti ṣe ń ṣẹ̀ lórí owó tuntun léyìí tí wọ́n ṣẹ̀tẹ̀ jáde lórí Nàìjíríà, táwọn ọmọ Nàìjíríà ò láǹfààní sí owó tuntun ọ̀hún ń bẹ̀ sí rèé tẹ́pọ̀ ọ̀hún tí wọ́n hàn gógó gógó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó pé kódà táwọn èèyàn tún wá pọ̀ ní àwọn ẹnu ibi tí wọ́n ti ń tepo nílẹ̀ yìí tí wọn ò tún rí pòrà. Òun mọ̀ wípé àwọn kan ni wọ́n wà nídìí ọ̀rọ̀ náà tí wọn ò fẹ́ kẹ́tò ìdìbò ọdún 23 kó má wáyé o. Ẹni tí ń ṣe ọmọ òye náà ló ń padà wá ń sọ̀rọ̀ ní ìgbà tó wà ní pápá ìṣeré tí a mọ̀ sí MKO Abiola Stadium léyìí tó wà ní ìlú Kútọ̀ ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn wípé ẹ wò ó, òun mọ̀ wípé àwọn kan léyìí tí ò fẹ́ kí ètò ìdìbò náà wáyé gan ni ó wà ní ìdí ìwà burúkú èyí tí òun mọ̀ náà o. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n pé àwọn ẹgbẹ́ òṣèlú tí a mọ̀ sí People's Democratic Party, PDP, ló ti bẹ̀rẹ̀ sí ní wí fún gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, láti má ṣe sọ kankan ń bẹ̀ sí rèé kó yí gbẹnu dákẹ́ láti rí pé ó tú àṣírí ẹgbẹ́ tí a mọ̀ sí APC. Wọ́n pé bó bá ń tẹ̀wájú láti máa wí àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ ló ń ṣe àfihàn wípé ó ti ń tú wàhálà tó ń ti ìdààmú èyí tí ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n kó fáwọn ọmọ Nàìjíríà láti máa kó káàkiri ni. Ẹ wò ó, ẹni tí ń ṣe Bọ́lá Ahmed Tinubu ní ìgbà tó ń sọ̀rọ̀ lánàá ní ìpínlẹ̀ Ògùn, ibẹ̀ gan ló ti sọ fún àwọn èèyàn wípé ẹ wò ó, ẹ má jẹ́ kí epo tí ò sí kó má fún yín láǹfààní láti rèé dìbò. Ó pé òun mọ̀ wípé ọgbọ́n kan láti pé àwọn ọmọ Nàìjíríà láǹfààní àti dìbò òun ni kíkó owó kò ńlẹ̀ lórí Nàìjíríà tó ń ti kiri pé epo ò sí nílẹ̀ yìí. Ó ní ẹ wò ó, bó bá sọ́kọ̀ a máa fẹsẹ̀ rìn lọ́rẹ̀ẹ́ dìbò lọ́jọ́ dìbò. Ó pé ṣe rí ike ọwọ́ yín, ìyẹn tí a mọ̀ sí káàdì alálòpẹ́ tá a tún pè ní PVC, òun gan ni kẹ́ fi tètè dìbò fún òun. Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ o. Ẹni tí a mọ̀ sí ọmọye sípò ààrẹ lábẹ́ òṣèlú All Progressives Congress, APC, ó sọ̀rọ̀, ó sọ kùgbákùgbé ọ̀rọ̀. Ó pé òun mọ̀ wípé àwọn tí wọn ò fẹ́ képo wà lórí Nàìjíríà tóun ti owó kó wà nílẹ̀ yanturu fáwọn ọmọ Nàìjíríà láti máa ná, àwọn gan ni wọn ò fẹ́ kétò ìdìbò wáyé lọ́dún 2023. Ẹ̀fẹ́ ṣẹ̀rí ẹ̀ ẹ láǹfààní sínú wẹ́wẹ́ The Punch èyí tó wà lóde láàárọ̀ tòní. Ó yá, lóní pápápá, ẹja re òkè òkun nílẹ̀ Amẹ́ríkà níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ fáwọn olóṣèlú lórí Nàìjíríà wípé ẹ wò ó, ẹlẹ́tìyìnlẹ̀ ẹ gbọ́ dáadáa. Kódà wọ́n pé orílẹ̀-èdè Amẹ́ríkà ló bá fọwọ́ tẹ́lẹ̀ lá fọlọ́run ṣẹ̀rí wípé ẹ wò ó, àwọn yóò díjú ń bẹ̀ sí rèé, inú àwọn ò ní dùn ń bá wọn bá gbọ́ pé olóṣèlú kankan ní ò fẹ́ kí ètò ìdìbò ọdún 23 kó wáyé ní ìrọwọ́ ìrọsẹ̀ láìsí wàhálà tàbí ìjà ń bẹ̀ o. Ẹnìkan léyìí tí ó jẹ́ akọ̀wé torílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Antony Blinken, ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde nínú ìwé kan léyìí tó fi ránṣẹ́ sórílẹ̀-èdè Nàìjíríà lọ́jọ́ Wednesday wípé òun ò ní fàyè sílẹ̀ ń bẹ̀ sí rẹ̀ láti fàyè gba ẹnikẹ́ni léyìí tó jẹ́ ọmọ Nàìjíríà láti dabarú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà lórílẹ̀-èdè Nàìjíríà o. Ó pé kódà àwọn ṣetán láti pé àwọn jókòó rí wo ètò ìdìbò ọ̀hún finifini kí ìjà má bá wáyé tàbí ìdààmú ń bẹ̀ o. Ó pé gbogbo ẹbí pátápátá léyìí tó bá wà lórí Nàìjíríà làwọn ò ní gbà wọ́n láàyè láti wọ orílẹ̀-èdè Amẹ́ríkà ń bá wọn bá ìpè wọn lọ́wọ́ sínú ìṣẹ̀lẹ̀ èyí tó ní ṣe pẹ̀lú kétò ìdìbò kó má lè wáyé ní ìrọwọ́ ìrọsẹ̀ nílẹ̀ yìí. Wọ́n pé olóṣèlú kólóṣèlú tàbí ẹnikẹ́ni léyìí tán bá rí wípé ó wà tàbí ó lọ́wọ́ sí ìdààmú nínú ètò ìdìbò èyí tó ń Bọ̀ lọ́nà yìí, òun tọ̀hún tóun ti ẹbí rẹ̀, wọn ò ní gbà wọ́n láàyè sórílẹ̀-èdè tí a mọ̀ sí Amẹ́ríkà o. Wọ́n tẹ̀wájú bákan náà wípé ṣẹ́rí orílẹ̀-èdè tí a mọ̀ sí Amẹ́ríkà tóun ti ìjọba rẹ̀ làwọn ṣetán láti gbé àwọn yọ kọ̀ǹda inú ìrẹsì lẹ́yìn tó wà nínú ìjọba àwarawa, tóun ti àwọn kọ̀ǹga inú ìrẹsì bákan náà èyí tó pé wọn ò fẹ́ kẹ́tò òfin kó fisẹ̀ múlẹ̀ dandan lórí Nàìjíríà. Ẹ wò ó, orílẹ̀-èdè Amẹ́ríkà ti pé àwọn ṣetán láti rí wípé àwọn yọ ẹnikẹ́ni kò láwo ẹni tó pé ó ń gbìyànjú tàbí kẹ̀ kò fẹ́ fàyè sílẹ̀ kétò ìdìbò lè wáyé lóní wọ́rọ́wọ́ lórílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú jáde láàárọ̀ yìí nínú ìwé ìròyìn èyí tí a mọ̀ sí Leadership o. Ó yá, ẹjẹ́ mú mi lóde pápápá tó ń pe ẹ wò ó, ẹkún sọ ní ìpínlẹ̀ Àbíà lẹ́yìn ìgbà tí ìròyìn kan ṣàdédé lánàá wípé ẹni tí ń ṣe ọmọye sípò gómìnà lábẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Àbíà, ìyẹn ọ̀jọ̀gbọ́n Uche Ikonne, ló ti ń padà ń dágbére fáyé, bẹ́ẹ̀ tó sọ pé ó dìgbà ó ṣe o. Mo pe ṣẹ́rí nínú ìròyìn kan lẹ́yìn tí ọmọ rẹ̀ tí a mọ̀ sí Dókítà Chikezi Uche Ikonne tó padà wá ń gbé kalẹ̀ wípé ṣẹ́rí bàbá òun léyìí tó jẹ́ ọ̀jọ̀gbọ́n, bẹ́ẹ̀ tó tún jẹ́ igbákejì gíwá tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí sí ilé ẹ̀kọ́ kan ní ó jẹ́ àjẹ́ wípé ó ti ṣàdédé gbẹ̀mí ní ilé ìwòsàn tí a mọ̀ sí National Hospital èyí tó wà lólùwà Àbújá o. Wọ́n pé ọ̀rọ̀ wọ̀nyí ló jáde látọwọ́ ẹni tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú títà tòun ti rírà ní ìpínlẹ̀ náà, ẹni tí a mọ̀ sí Ìkólè, wípé ẹni tí a mọ̀ sí John Okiyi, wípé ọmọ rẹ̀ ló ti ń padà ń jẹ́ kó di mímọ̀ ń bẹ̀ sí ó jẹ́ ohun ìbànújẹ́ pátápátá fún àwọn wípé bàbá àwọn ti padà gbẹ́mìí mì lẹ́yìn àìsàn ráńpẹ́ èyí tó ṣe o. Wọ́n pé bàbá náà ló jẹ́ pé ó ti kọ́kọ́ lọ sí orílẹ̀-èdè tá a mọ̀ sí Bìrìtìkó tẹ́lẹ̀ rí láti lọ rí gba ìtọ́jú ń bẹ̀ lẹ́yìn ìgbà tó ṣàìsàn ráńpẹ́ díẹ̀ o. Wọ́n pé kódà gómìnà èyí tó wà ní ìpínlẹ̀ Àbíà òun náà kọ́kọ́ fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lọ́mọ yòówù tí ló ń gba ìwòsàn, àmọ́ kò ní pẹ́ padà sórílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ní ìgbà tó di ọjọ́ 25 ní àná la ṣàdédé gbọ́ pé bàbá òun ti padà dágbére fáyé. Wọ́n pé ní déédéé aago 4 òru ní bàbá òun padà wọ káìlẹ̀sùn tó sì kí ayé pé ó dìgbà ó ṣe. Ẹ wò ó, ìbànújẹ́ ó padà ń ba nǹkan ayọ̀ jẹ́ ní ìpínlẹ̀ Àbíà lẹ́yìn ìgbà tí ọmọye sípò gómìnà lábẹ́ òṣèlú People's Democratic Party PDP padà kiri ayé wípé ó dìgbà ó ṣe o. Ó yá, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú jáde láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Vanguard èyí tó wà lóde o. Ó yá, lóní pápápá torí àkókò, ẹ̀já mú ìwé ìròyìn Daily Post èyí tó wà láàárọ̀ tòní tó ń pe wàhálà tún bẹ́lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP léyìí tó padà wá mú ẹ̀mí èèyàn kan dondo lọ ńbẹ̀. Mú pé àkókò tí gbogbo wọn bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní bọ́ta wípé àwọn bẹ̀rẹ̀ sí ní polongo, ó yá, ìdìbò ẹgbẹ́ òṣèlú PDP ní kẹ́gbìdìbò fún ní ìpínlẹ̀ Enugu, òun náà ní ìjàmbá kan wáyé lánàá. Wọ́n pe ṣẹ́rí àwọn kan léyìí tó jẹ́ agbanipa lọ́ṣà dídé ìyàwó wọ́ọ̀dù kan tá a mọ̀ sí Agu èyí tó ń bẹ ní ìpínlẹ̀ náà láti bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò ń bẹ̀ o. Wọ́n pe ìṣẹ̀lẹ̀ yìí wáyé ní àkókò tí ẹni tí a mọ̀ sí ẹnjìníà Osita Ngwu tí ń ṣe ọmọye sípò sẹ́nitọ̀ yẹn aṣòfin àgbà ní ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún wà ń bẹ̀. Wọ́n pe kódà olóyè Anayo Onwuegbu òun gan bẹ́ẹ̀ tí ń ṣe ọmọye sí ipò rẹ́ẹ̀pù lẹ́yìn tí yóò ṣojú Agu Aniri tòun ti Oji River nǹkan bẹ́ẹ̀ o. Wọ́n pe lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo èèyàn bẹ̀rẹ̀ sí ní sá kíjokíjo káàkiri fún ẹ̀mí ara wọn. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn wọ́n ṣàdédé ṣàkíyèsí wípé arábìnrin kan ti padà ṣubú lẹ̀ ńbẹ̀ sì rèé, wọ́n gbélé ìwòsàn, àmọ́ síbẹ̀síbẹ̀ ẹnìkan ti padà gbẹ́mìí mì lẹ́yìn ìgbà táwọn agbanipa tó ya wọ ibi táwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ti ń kéde ìdìbò ní ìpínlẹ̀ Abia. Kọ́lọ́ máa ṣàánú wa níbẹ̀ ni. Ó yá, ẹjẹ́ tẹ̀wájú bákan náà lọ sí inú ìròyìn míì èyí tó ń bẹ́ẹ̀ láàrẹ̀ yìí tó ń pé màmá ẹ má ì tí ì làágùn jìnnà Màmá, ẹ má ẹ̀ tí ì sọ̀rọ̀ jù, ẹ mà lẹ́jọ́ jẹ́kẹ̀. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá má ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ fún aya olóògbé ìyẹn Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá tí a mọ̀ sí Zainab Duke Abiola pé màmá, ẹ wò ó, lóòótọ́ aya olóògbé Kashimawo nìyí, àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ mà lẹ́jọ́ jẹ́kẹ̀. Kẹ́ ẹ tó gbé wa relé ẹjọ́, ẹ̀yin náà ẹ máa bọ̀ wá jẹ́jọ́ lórí bí ẹ ti ṣe lu ọlọ́ǹgbẹ́tọ̀ ọlọ́pàá kan tí a mọ̀ sí Tẹ́jú Moses léyìí tó máa ń wà lẹ́yìn yín gẹ́gẹ́ bí ọlọ́pàá tó ń ṣọ́ yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Wọ́n pe ṣẹ́rínú fọ́nrán kan èyí tó wà lóde ló ti ṣàdédé ṣàkíyèsí wípé ṣẹ́rí Ìbẹ́tọ̀ Moses lẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí ní dà ní gbogbo imú rẹ̀. Bẹ́ẹ̀ sì rí tárábìnrin ọ̀hún tẹ́gbẹ́ òun gan ló pa á láṣẹ pé kí àwọn ọmọ rẹ̀ kan kí wọ́n bẹ̀rẹ̀ sí ní lu ìbẹ́tọ̀ náà lẹ́yìn ìgbà tó pa á láṣẹ fún ìbẹ́tọ̀ yìí láti ṣiṣẹ́ kan fún, àmọ́ tó kọ̀ láti ṣe é. Wọ́n pe ṣẹ́rí arábìnrin tí a mọ̀ sí Zainab tí ń ṣe aya olóògbé Moshood Kashimawo Abiola nínú ẹ̀sùn lẹ́yìn tí wọ́n fi kàn án lọ pé kódà ó ń sọ fún ìbẹ́tọ̀ náà wípé máa gbọ́, èmi gangan ni ọ̀rẹ́ ìyàwó ìbẹ́tọ̀ ọlọ́pàá pátápátá ìyẹn Usman Alkali Baba. Fún ìdí èyí, bí n bá pa ọ́ síbí ẹ̀ sẹ́nikẹ́ni lẹ́yìn tí yóò mọ̀mọ́ sí, kódà bí bá ní kọ́ lù ẹ́ kí ìdí ẹ̀ kó lè rà á, ẹ̀ sẹ́ni tó lè mọ̀ òun sí. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ mo pe ṣẹ́rí iléeṣẹ́ ọlọ́pàá láti ẹni tí a mọ̀ sí Olúmúyìwá Àdéjọbí tí ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé màmá, ẹ wò ó, ẹ̀kú ẹjọ́ ń bẹ̀ sí rèé, ẹ̀kú ẹjọ́ lèyí tẹ́ ẹ pè wá sí. Àmọ́ síbẹ̀síbẹ̀ ẹ má gbàgbé pé ẹ ṣì lẹ́jọ́ jẹ́ nílẹ̀ yìí lórí wípé bí ẹ ti ṣe na ọlọ́pàá kan lọ́nà tí ò tọ́, kódà ọ̀nà òun burú púpọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ bá gbàgbé, màmá náà tí a mọ̀ sí Dùkì Abíọ́lá ló ti kọ́kọ́ gbé relé ẹjọ́ kan léyìí tó wà ní ìlú Wúsẹ̀ ní ìlú Sùlẹ̀, kọ́ pé wọ́n padà gbé lọ sí ọgbà ẹ̀wọ̀n léyìí tó wà ní Súlẹ̀já ní ìpínlẹ̀ Niger. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n pé màmá òun ló ń padà wá nàka lébù sí ẹni tí ń ṣe adájọ́ èyí tó wà lórí ẹjọ́ náà wípé ṣẹ́rí adájọ́ yìí ó ti jókòó ṣe ìpàdé àpòpọ̀ pẹ̀lú àwọn kan láti rán òun lọ sẹ́wọ̀n. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n pé síbẹ̀síbẹ̀ wọ́n ń sọ fún màmá, ẹ wò ó màmá, ìwà tẹ́yìn náà wù ó kù díẹ̀ káàtó. Wọ́n pé ní ogúnjọ́ ọjọ́ Tuesday lóṣù kẹsàn-án ọdún tó kọjá ni màmá yìí ṣàdédé na ọlọ́pàá náà ní ilé rẹ̀ èyí tó ń bẹ ní Kákí lólùwà Àbújá o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n pé màmá náà tóun ti ẹnìkan lẹ́yìn tó jẹ́ ọmọ ọ̀dọ́ rẹ̀ tá a mọ̀ sí Rebecca Enochido ni wọn yóò sì jẹ́jọ́ ọ̀hún. Àmọ́ ìyẹn kan wọ́n ní pé ọmọ rẹ̀ pẹ̀lú kan tá a mọ̀ sí ọkùnrin kan lẹ́yìn tó tún jẹ́ òṣìṣẹ́ rẹ̀, ìyẹn náà ti sá báyìí. Ẹ wò ó, ọlọ́pàá padà wí fún ìyàwó Abíọ́lá pé màmá, ẹ lọ jẹ́jẹ́, ẹ má ẹ̀ tí ì sá rèmí kankan, kódà ẹ má ẹ̀ béèrè owó tó pọ̀ níye lọ́wọ́ wa. Ó yá, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ó wà níta láàárọ̀ yìí nínú gbogbo ìwé ìròyìn gbogbo. Ó yá, ẹ jẹ́ àtẹ̀wájú láàárọ̀ yìí bákan náà. Wọ́n pẹ́ ní ìpínlẹ̀ Èkó wàhálà mà ti bẹ́lẹ̀ ń bẹ̀ báyìí lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá ṣàdédé bọ́ta láti lọ́ọ́ fọwọ́ òfin mú àwọn kan lẹ́yìn tí jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn tí ń bọ́ta béèrè wípé ẹ wò ó, owó iná lẹ́yìn tí àwọn ará ìpínlẹ̀ Èkó máa ń san ó mà ti pọ̀ púpọ̀ jù. Wọ́n pé àwọn ará ìpínlẹ̀ Èkó náà lẹ́yìn tí wọ́n ń gbé lágbè lé agbègbè tí a mọ̀ sí Àjẹrọ̀mí Ìfẹ́lódùn ló máa bẹ̀rẹ̀ sí ní ké tuntun báyìí fún ìjọba ìpínlẹ̀ Èkó wípé owó yìí pọ̀ lápọ̀jù, bẹ́ẹ̀ sì rèé ẹ̀ẹ́dẹ́kìnní yìí wálẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ kẹsì bẹ̀rẹ̀ sí ní máa fáwọn èèyàn níná káàkiri. Àmọ́ ká tó wí ká tó fọ̀, wọ́n pé àwọn ọlọ́pàá mà ti bọ́ta kẹ̀. Wọ́n pé àwọn ọlọ́pàá lẹ́yìn tí ó ń bẹ ní Tolú police station lọ́mà ṣàdédé bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní fọwọ́ òfin mú àwọn tó ń bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣèfẹ̀hónú hàn wípé àwọn fẹ́ kíná wà ní ìpínlẹ̀ Èkó lágbègbè lẹ́yìn tí àwọn ń sọ náà yẹn Ajérọ̀mí Ìfẹ́lódùn. Ńbẹ̀ sì rèé àwọn fẹ́ kí owó ọ̀hún kó wálẹ̀ dáadáa káwọn èèyàn lè láǹfààní láti lè sanwó náà fún àwọn ìjọba tó wọ́n ti iléeṣẹ́ náà nílẹ̀ yìí. Àmọ́ pẹ́lú ní àkókò tí wọ́n bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn náà, àwọn tó wọ́n padà wá ń bà òun náà ní ẹni tí ń ṣe akọ̀wé fún ẹgbẹ́ òṣèlú kan tí a mọ̀ Socialist Party of Nigeria SPN, ìyẹn Moshood Adébọ́lá Ọ̀ṣunfúnrẹ́wà pẹ̀lẹ́lòmíì bákan náà bá pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátápátá fún ẹgbẹ́ náà ìyẹn Abíọ́dún Bámigbóyè padà ń jẹ́ kó di mímọ̀ pé lóòótọ́ mà làwọn ọlọ́pàá Ṣàdé lọ mú àwọn tó bàtà bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn wípé àwọn fẹ́ kí iná NEPA kó wà ní ìpínlẹ̀ Èkó, àgàgà lágbègbè Ìfẹ́lódùn.
Kódà sì rèé, owó ọ̀hún pọ̀ lápọ̀jù, àwọn fẹ́ kówó ọ̀hún wálẹ̀ dáadáa. Wọ́n pé àmọ́ ẹ wò ó, Bámgbóyè oúnjẹ kò dì mọ̀ fáwọn oníròyìn wípé ṣẹ̀rí àwọn ọlọ́pàá lẹ́sẹ̀kẹsẹ̀, wọn ò fẹ́ káwọn èèyàn bọ́tajà fẹ́tọ̀ ọmọnìyàn. Wọ́n bẹ̀rẹ̀ sí ní fọwọ́ òfin mẹ́ni tá a mọ̀ sí Moshood Adébọlá Ọ̀ṣunfúnrẹ́wà pẹ̀lú Emeka Busa, Lateef Adams, Stella Edward àti Gloria Abba àtàwọn bíi márùn-ún míì bákan náà. Wọ́n pè ṣeré ọlọ́pàá náà gan wọ́n wá láti iléeṣẹ́ ọlọ́pàá èyí tó ń bẹ ní Tolú Police Station, èyí tó wà ní ìlú Ajégúnlẹ̀ ní ìpínlẹ̀ Èkó, wípé torí iná ò dúró bẹ́ẹ̀ sì rí owó ná ọ̀hún lọ sókè gbogbo. Àmọ́dé ìgbà tá a máa gbọ́rọ̀ lẹ́nu tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó, ìyẹn Benjamin Hundeyin, ó ń padà wá ń fi ìdọ́rọ̀ múlẹ̀ pé lóòótọ́ làwọn fọwọ́ bá wọn, àmọ́ síbẹ̀síbẹ̀ kò ń ṣe torí pé wọ́n ń bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn lórí wípé owó náà lọ sókè gbogbogbò àbíkẹ́ kò síná. Ó pé níṣẹ́ ni wọ́n lọ ṣe ìkọlù sáwọn òṣìṣẹ́ oníná mọ̀nàmọ́ná nílẹ̀ yìí. Ìdí gan rèé táwọn ṣetán láti rí pé wọn ò fi wọ́n lẹ̀, bẹ́ẹ̀ sì rèé àwọn yóò fìyà èyí tó tọ́ jẹ wọ́n nílẹ̀ yìí. Ó yá, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú jáde láàrọ̀ yìí nínú Ìwé Daily Post èyí tó wà lóde o. Ó yá, láàárọ̀ tòní bákan náà, ẹ jẹ́ ń lọ sí ìpínlẹ̀ Ondo ní ìlú kan tí a mọ̀ sí Ìpògún, lẹ́yìn tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Ìfẹ́dọ̀rẹ́. Wọ́n pe ṣẹ́rí àwọn ará ìlú èyí tó wà ń bẹ̀ ló bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè báyìí, kúnlẹ̀ rábàbà bẹ ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀, àwọn lẹ́nu lọ́rọ̀ tó láwọn olówó olówó èyí tó wà lórígun mẹ́rin orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ gbà wá, ẹ ṣàánú wa, bẹ́ẹ̀ sì rèé ẹ rà wá kalẹ̀, àmàdánà kẹ. Wọ́n pé kí ló ṣẹlẹ̀ gan ní ìpínlẹ̀ Ondo? Wọ́n pé òjò kan ńlá kan ló máa ṣàdédé rọ̀ pẹ̀lú atẹ́gùn lẹ́yìn tó tẹ̀lé wá. Wọ́n pé atẹ́gùn yìí pẹ̀lú òjò yìí ló ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́ tó wọ bíi mílíọ̀nù mílíọ̀nù níyì ń bẹ̀ o. Wọ́n pé ilé ó bàjẹ́, ṣọ́ọ̀bù ó bàjẹ́, ilé ẹ̀kọ́ ó bàjẹ́, kódà ilé ìjọsìn òun náà lọ sí. Wọ́n tẹ̀ wájú bákan náà pípé ṣe rí àwọn òpó iná lẹ́yìn tó ń gbéná mọ̀nàmọ́ná, ìyẹn náà wúlulẹ̀. Wọ́n tẹ̀ wájú bákan náà wípé àwọn ilé ìwòsàn náà bá lọ bákan náà o. Ẹ wò ó, wọ́n pé wàhálà èyí tó ṣẹ̀ lágbègbè yìí ó jẹ́ ohun ìbànújẹ́ pátápátá fáwọn tó wà ní ìlú náà. Arábìnrin kan tí a mọ̀ sí Àjàyí ló ń pe ṣẹ́rí òjò yìí tó ṣàdédé rọ̀ tí ò ju bíi wákàtí 2 lọ, ó bà ṣọ́ọ̀bù òun jẹ́, kódà ó gbóhùn lọ́jà lọ. Ẹlòmíì tún sọ̀rọ̀ tí a mọ̀ sí Tósìn Àdéwùmí, ó pe ẹ̀rí òjò kékeré èyí tó ṣàdédé rọ̀ yìí lọ́jọ́ Tuesday, ṣàdédé ló kọ́ gbé òun lórùlé, ló kọ́ gbé sí ẹ̀gbẹ́ kan bẹ́ẹ̀ tó padà sọ kíní ọ̀hún nù tóun ò sì rí òrùlé òun mọ́. Àmọ́ lẹ́yìn rẹ̀yìn omi ló ṣàdékùn ilé òun lọ́wọ́lọ́wọ́ báyìí, inú ẹ̀kún lòun wà torí pé ilé ọ̀hún kódà kò ṣeé gbé mọ́. Ńbẹ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn èyí tó wà lágbègbè ọ̀hún lọ́ọ̀ mà nílé lórí mọ́ báyìí o. Ẹni tí ń ṣe ọ̀bàlàyé èyí tó wà ní ìlú ọ̀hún, Ọba Raphael Òjó, ó ń padà wá ń bẹ̀bẹ̀ wípé èyí ò mà ṣẹlẹ̀ rí, kódà nínú ìtàn èyí là kọ́kọ́ èyí tí yóò wáyé níbẹ̀. Ó ń bẹ ìjọba àpapọ̀, ìjọba ìpínlẹ̀ àti àwọn lẹ́nu lọ́rọ̀ nílẹ̀ yìí láti tètè pèdè pèsè ìrànwọ́ fún àwọn ńbẹ̀. Ẹ wò ó, ní ìpínlẹ̀ Ondo, omijé ń bọ́ lójú àwọn èèyàn, òjò sọ wọ́n lẹ́ni tí ò nílé lórí mọ́ ńbẹ̀. Ẹlẹ́dùnmarè wà ní sọ wá lẹ́ni tí ò nílé lórí mọ́. Ẹ ṣàmì kẹtùgbẹ́tò ẹ̀mí. Ó yá, ẹja lọ sókè lọ́hùn náà, tabalọ̀ tàbábọ̀, ẹja tẹ̀wájú nínú láyájọ́ ní nínú ìtàn.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ Padà ó yá, a ti wà lábala lónìí nínú ìtàn. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ láìyájọ́ òní. Ẹ mọ̀ pé ní gan ni ọjọ́ 26 oṣù kìíní ọdún 2023. Àmọ́ láìyájọ́ òní gangan tí í ṣe ọjọ́ 26 láwọn ọdún ọdún sẹ́yìn, kí làwọn nǹkan tó ti ṣẹlẹ̀? Àwọn nǹkan wọ̀nyí la fẹ́ mú wá fún yín láàárọ̀ yìí. Àǹfààní wà fún yín láti pa àwọn ọmọ kéékèèké yín sọ́dọ̀ èyí tí wọ́n ti lọ sílé ìwé. Ẹ fi hàn wọ́n ní ìgbà tó bá dé, torí pé àwọn nǹkan wọ̀nyí yóò fún wọn ní ìmọ̀ nípa ìtàn ohun tó ti ṣẹlẹ̀ rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Láyájọ́ ní abala rẹ̀ gan la wà báyìí o. Ó yá, wọ́n pẹ́ lọ́dún 2014 lórílẹ̀‐èdè Nàìjíríà, èèyàn tó tó bíi 38 níye ló padà wá dágbére fáyé. Kọ́ ní kí ló ṣẹlẹ̀ fún wọn sí wọn gan, ń báwo ló ṣe padà wá dágbére fáyé? Wọ́n pẹ́ ṣe rí àwọn agbésùmọ̀mí kan ni wọ́n ṣàdéyàwó agbègbè kan ẹ̀ lápá àríwá, wọ́n ṣe ìkọlù sí wọn bẹ́ẹ̀. Ẹ̀mí èèyàn tó tó bíi 38 níye ló padà dágbére fáyé o. Wọ́n pẹ́ ṣe rí ọjọ́ tí a ń sọ yìí ní ọjọ́ burúkú èṣù gbomi, ìyẹn ní ọjọ́ 26 oṣù kínní ní ọdún 2014. Wọ́n pẹ́ ṣe rí àwọn agbésùmọ̀mí yìí ló ya wọ ìlú méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Wọ́n pé ìyàpọ̀kọ́ ìlú tó ya wọ̀ náà ní ìlú tí a mọ̀ sí Kàwúrí, èyí tó wà ní ìpínlẹ̀ Borno. Wọ́n pé bákan náà wọ́n la ya wọ ilé ìjọsìn kan èyí tó wà ní tí a mọ̀ sí ilé ìjọsìn Àgùdà kan tí ń bẹ ní abúlé Ṣákáwà ní ìjọba ìbílẹ̀ Madagali níbo ní ìpínlẹ̀ Adamawa o. Wọ́n tẹ̀wájú bákan náà, wọ́n pé ṣẹ́rí ọjọ́ kan ṣoṣo làwọn àti láàwí fi ṣiṣẹ́ burúkú lé èyí tí wọ́n ṣe náà. Wọ́n pé àkọ́kọ́ ní ìgbà tí wọ́n lọ sí ìlú tí a mọ̀ sí Kòǹdúgà ní ìjọba ìbílẹ̀ Kòǹdúgà ọ̀jàre ní ìpínlẹ̀ Borno ló ti padà pa èèyàn lé èyí tó tó bíi 195 níye. Ẹ wò ó, iye èèyàn tó kú nínú ìṣẹ̀lẹ̀ yìí rèé ní ìlú tí a mọ̀ sí Kàwúrí ní ìjọba ìbílẹ̀ Kòǹdúgà ní ìpínlẹ̀ Borno. Wọ́n pé bákan náà wọ́n tún wá ya wọ ilé ìjọsìn ọ̀hún láti lọ rèé gba ẹ̀mí lẹ́nu èèyàn tó tó bíi 41 níye. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ wá padà ń jẹ́ 38 níye bákan náà. Ẹ wò ó, kọ́lọ́ máa ṣàánú wa kó sì má jẹ́ ká rí wàhálà mọ́ tí wọ́n ti ìpànìyàn kó sì lọ pété. Ẹ pé ìpànìyàn ti ń wáyé láti ọjọ́ tó ti pẹ́. Ọdún 2014, èèyàn tó tó bíi 38 níye ló gbẹ̀mí mì lórí Nàìjíríà lápá àríwá nílẹ̀ yìí. Ó yá, ẹ já lọ sí inú àwọn ohun míì tó ti ṣẹlẹ̀ ní àyájọ́ òní. Wọ́n ní pé lọ́dún 2001, wọ́n pé ìjìnlẹ̀ kan wáyé ní ìlú tí a mọ̀ sí Gujarat ní orílẹ̀-èdè India. Wọ́n pé àwọn èèyàn tó tó 20,000 níye ló padà wá ń dágbére fáyé. Àmọ́ àwọn èèyàn tó wá tó 160,000 níye làwọn náà ṣèṣe yànnàyànnà nínú ìṣẹ̀lẹ̀ èyí tó wáyé ń bẹ̀. Ẹ wo èmi tuntun bẹ́ẹ̀ ń bí lọ pé ní ọdún 1998, ẹni tí a mọ̀ sí Bill Clinton ó jáde síta pé ẹ wo, òun ò ní nǹkan kan ṣe pọ̀ tàbí òun ò ní yùnkẹ́yùnkẹ́ kan ṣe kankan ṣe pọ̀ pẹ̀lú arábìnrin kan léyìí tí ó jẹ́ pé ó jẹ́ òṣèré kan tí a mọ̀ sí Miss Lewinsky, tó yẹ pé wọ́n fi ẹ̀sùn kàn gbà kan wípé ó ní nǹkan kan ṣe pọ̀ pẹ̀lú arábìnrin náà, wípé wọ́n jọ ṣe nǹkan kan lórí bẹ́ẹ̀dì. Àmọ́ ní pé rárá o, òun kẹ̀, òun ò ṣe nǹkan bẹ́ẹ̀. Kódà orí tẹlifíṣàn yẹn, ẹ̀rọ amóhùnmáwòrán ló ti wá sọ̀rọ̀ òun jáde pé òun kẹ̀, ẹ wò ó, òun mọ́ bẹ́ẹ̀, òun wẹ̀, òun sì yán kọ̀ọ̀kan. Ọdún 1998 lèyí wáyé. Ó yá, ẹ jẹ́ tẹ̀wájú bákan náà lónìí nínú ìtàn. Wọ́n pé ní orílẹ̀-èdè India, wọ́n pé ṣẹ́rí orílẹ̀-èdè India lọ́dún 1950 ló padà di ohun tó ń pè ní Republic, ẹni pé wọ́n dá dúró fúnra wọn sì ní òfin. Wọ́n ní pé tí dòní òfin tó orílẹ̀-èdè India àwọn tí wọ́n gbé kalẹ̀ nígbà náà lọ́ọ̀ṣì ń lò láti ọdún 1950. Wọ́n gbòmìnira ara tiwọn nígbà ọ̀hún. Ó yá, wọ́n pé láàjájò nínú ọdún 1905, àwọn kan máa rí ohun tí wọ́n mọ̀ sí diamond. Wọ́n ní pé wọ́n rí ní orílẹ̀-èdè tí a mọ̀ sí South Africa. Ibẹ̀ gangan ni wọ́n ti ní 1905. Ẹ̀yà ẹja tó tẹ̀ wájú bákan náà. Wọ́n pe ṣeré ní ọdún 1788, àwọn kan tí a mọ̀ sí ará European, wọ́n ní pé àkọ́kọ́ wọn pé wọ́n padà balẹ̀ gùdẹ̀ sílùú tí a mọ̀ sí Australia láti jókòó ńbẹ̀ pé ẹ wá ibi gan la fẹ́ bẹ̀rẹ̀ sí ní màgbé. Wọ́n pé èyí wáyé nígbà náà. Ẹ wò ó, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn o láàyájọ́ ní. Gbogbo èyí wáyé pẹ̀lú ọjọ́ àti ìgbà, ìyẹn ọdún tí kìíní ọ̀hún wáyé. Ó yá, ẹjẹ́ àtẹ̀wájú láàyájọ́ ní ohun tó ṣẹlẹ̀. Wọ́n pé Bíbélì kan tí a mọ̀ sí Pentateuch, èyí tí ó jẹ́ Bíbélì ti àwọn Jew àkọ́kọ́ rẹ̀ tí wọ́n kọ́ tẹ̀ jáde ni wọ́n tẹ̀ jáde ní ìlú tí a mọ̀ sí Bologna ní orílẹ̀-èdè tí a mọ̀ sí Italy.
Ìyẹn Bíbélì àkọ́kọ́ tilẹ̀ àwọn Júù. Wọ́n ní pé ọdún 1482 ni wọ́n ṣe èyí jáde. Ẹ̀yà ẹja wo ní ilẹ̀ Lisbon, wọ́n pé ìjìnlẹ̀ kan ṣàdédé wáyé ńbẹ̀ tó sì gba ẹ̀mí lẹ́nu èèyàn tí ó tó 30,000 níye lọ́dún 1531. Ohun gangan ní ìyẹn wáyé, ìjìnlẹ̀ kan wáyé nílẹ̀ tí a mọ̀ sí Lisbon, ó gba ẹ̀mí lẹ́nu èèyàn tó tó bí 30,000 níye. Ẹ wo, èyí bani lọ́kàn jẹ́, àti gbàdúrà kú ẹ̀ padà wáyé mọ́ ní ilẹ̀ yìí àbí láwọn ilẹ̀ gbogbo lágbà ìṣẹ̀lẹ̀dùmarè. Ó yá, ẹ jẹ́ gbàgbé ẹ̀ wípé apá bíbà yìí gan ni lónìí nínú ìtàn yóò máa pín sí láàárọ̀ tòní. Àmọ́ ẹ rí pé àwọn nǹkan wọ̀nyí lẹ fi sọ́kàn, bẹ́ẹ̀ sì rèé lẹ fòye gbé dáadáa, tó pọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti wáyé lónìí nínú ìtàn yẹn náà. Ẹ lè tẹ̀wájú láti mọ ohun tó ṣẹlẹ̀ lónìí nínú ìtàn nípa wíwò lọ́tọ̀dọ̀ ara tiyín. Ẹ wo, ẹ já tẹ̀wájú ká lọ sókè lọ́nà tàbá lọ tàbá bọ̀, ẹ já bẹ̀rẹ̀ sí ìyànnà àwọn ìròyìn tá ti kà fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí o.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Abala ibi tá a ti ń mú ìròyìn ìrànà ẹ̀ fún yín náà láti wà báyìí. Ibi gan láti ń pàbí tá a sì ń yọ àbídún inú ọ̀rọ̀ náà. Ẹ mọ̀ wípé bàbá ti wá láàárọ̀ tòní, ìyẹn lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan la máa mú wá fún yín látòrí ìròyìn tó fi dórí yíyànnàná gbogbo ẹ̀ fún yín pátápátá. Sunny Sodiq Abiodun ti wà ní ìkàlẹ̀ pẹ̀lú yín láàárọ̀ tòní. Bẹ́ẹ̀ bá ti tẹ̀lé wa, ẹ tẹ̀ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram ẹ láǹfààní àti tẹ̀ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yin máa gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ọ̀yá lóní pápá láàárọ̀ yìí Nàìjíríà fi kíní ọ̀hún ṣe. Àkọ́kọ́ òyìn tá a mú wá fún yín ló ní ṣe pẹ̀lú bí ọmọ òye sípò ààrẹ nílẹ̀ yìí tó ń pé ẹ wo, òun mọ̀ pé àwọn ìgbésẹ̀ táwọn kan ń gbé láti pé kò sípò nílẹ̀ yìí, ẹ kò dẹ̀ tún sí ẹ kí ló tún pé kò tún sí owó níta fáwọn èèyàn láti bẹ̀rẹ̀ sí ní máa ná. Òun mọ̀ pé àwọn ìgbésẹ̀ yìí wọn ò fẹ́ kí ètò ìdìbò lè wáyé lórí Nàìjíríà ló fi ń wo àwọn wà bẹ́ẹ̀. Ó pé àmọ́ síbẹ̀síbẹ̀ òun gbàgbọ́ nínú àwọn ọmọ Nàìjíríà, kódà ìgbàgbọ́ òun tẹ́ bá ń gbọ́ ó fẹsẹ̀ múlẹ̀, ó sì dúró ṣinṣin ni. Ó pé òun mọ̀ wípé tètò ìdìbò òun ṣe ń bọ̀ lọ́nà, àwọn èèyàn máa túyáyá túyàyà bọ́ta wá dìbò fóun. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́gbẹ́ òṣèlú PDP dá lóhùn wípé bàbá ẹ yé tú àṣírí yín síta, ẹ má fọ aṣọ ọ̀dọ̀ tí yín lóòrùn. Wọ́n pé ẹ má tún tú àṣírí ẹgbẹ́ yín síta, ẹ̀yin gan mọ̀ wípé àwọn ẹgbẹ́ yín gan ni wọn ò fẹ́ kí ètò ìdìbò ń wáyé, èyí tẹ́ fi wá ń sọ. Ẹ mọ̀ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí à ń fẹ́ láti wá sọ̀rọ̀ nípa òṣèlú bí, àmọ́ ohun tá a fẹ́ mú jáde gan bẹ̀ òun ni bàbá yìí ti sọ yìí. Àkọ́kọ́ bẹ̀ òun lówó náírà tó tẹ̀ síta tẹ́nikẹ́ni ò tí ì rí níta, táwọn gbà àwọn iye owó tó jáde síta kò tó nǹkan kan bẹ́ẹ̀ kò tó ná. Ẹ̀ẹ̀kejì tó ń dunni jọjọ òun ni pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn èèyàn pọ̀ dìbà nílé epo tó fẹ́ epo, kódà wọ́n ń ja Biafra war, wọ́n ń ja òṣogun tí wọ́n já ń bẹ̀. Ẹlòmíì sọ bẹ̀ níbi tó ti ń ja kíríjì wọ̀ láti rí pé ó ṣàrépo rà. Bẹ́ẹ̀ bá dé epo bàrà yín pé bẹ́ẹ̀ bá ń bọ̀ nílé ẹ̀ ṣèṣe wálé ni, tó pé bí ọ̀kadà ò bá ń yín mọ́bì kan nǹkan ṣàyà yín lẹ́sẹ̀ àbí kẹ̀ kápá yín ya, nǹkan kan máa ṣẹlẹ̀. Ẹni ò bá ṣàpù lọ́wọ́ ta wàyí ó ń tọ̀ wọ́n ò lè repo nílé epo. Bá sì dé ibi tí báǹkì náà wọ́n sọ pé kò sówó, owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí tó wà ló yìí wà lọ́wọ́ wọn bẹ̀, owó tó sì wá tẹ̀jáde ò tó nǹkan kan. Àwọn adé pé kóníkàlùkù máa dé di ATM kó máa rò ó gbà. Ó túmọ̀ sí wípé lọ́wọ́lọ́wọ́ báyìí bó bá di pé a bẹ̀rẹ̀ sí máa náwó tuntun ọ̀hún tí ò tó nǹkan kan tá a bá ṣọ́ra ṣe, ẹnu ẹ̀mọ́ ìgbàlá máa dé ní ATM tá a ní owó gbà bẹ́ẹ̀.
Ẹni ò bá ètè máa jí ìdájí kó lọ gbowó, kò ní owó gbà. Ẹni ò bá ètè gbowó lọ́ba bíi àkókò táwọn èèyàn sì wà níbi iṣẹ́, kò ní owó gbà. Kọ́lọ́ máa yẹ ká kò máa tọrọ wọn lásán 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 nílẹ̀ yìí. Bàbá yìí ní pé òun mọ̀ wípé ẹ̀wọ̀n kò bá sípò, báwo làwọn èèyàn ṣe fẹ́ mú rìn láti ìpínlẹ̀ kan sí ìmíì pé ó dàbí fẹ́ lọ dìbò ní ìpínlẹ̀ mi o? Kò sí, kò ní ṣeé ṣe. Báwo lè lòmíì ṣe fẹ́ rìn láti ibi tó ti fẹ́ lọ dìbò lọ síbòmí? Kò ní ṣeé ṣe. Bó o bá sì sówó lọ́wọ́ àwọn èèyàn, inú àwọn èèyàn nínú láti pé àwọn fẹ́ bọ̀tà wá dìbò. Ṣé ẹni tẹ́bi pa tẹ́bi padà lù pa, ẹlòmíì lówó lọ́wọ́ báyìí, ebi sì ń pa. Ó dáa, fún àpẹẹrẹ, ọ̀pọ̀lọpọ̀ iléeṣẹ́ tó bá ṣọ́ra lẹ́jọ́ mẹ́ta yìí, wọ́n padà tí iléeṣẹ́ wọn pa ni. Ẹni kì í ṣe àwò. Ìdí náà ni wípé bẹ́ẹ̀ bá rí pora sí àwọn jẹnẹrétọ̀ kéékèèké tẹ̀ ń lò, báwo lẹ fẹ́ ṣiṣẹ́ fáwọn kọ́sùmà tó gbéṣẹ́ wá? Wọ́n á gbéṣẹ́ lọ bòmíì. Bó bá sì gbéṣẹ́ lọ bòmíì, iléeṣẹ́ kí ni ó ń dẹnu kọlọ̀ díẹ̀ díẹ̀ lẹ́rí yẹn. Bẹ́ẹ̀ bá délé epo lénìí, àwọn ẹlòmíì lè gbé mọ́tò wá báyìí, á ní ẹnì kan ta lítà kó kúnnu ọkọ̀ fóun. Àwọn èèyàn wà nílẹ̀ ọ̀tọ̀ ti dé kóun tó dé o. Wọ́n á ta epo, á kún dìbà sínú ọkọ̀ fún. Tó bá wá tà tán, ó tún máa gbé gbogbo dúrọ́ọ̀mù, ẹ̀mí gbogbo dúrọ́ọ̀mù, wọ́n á gbé sínú ọkọ̀, wọ́n á tún ní kó tepo sí, ìyẹn á tún kún vam, á tún kó kẹ́ẹ̀dù fún wọn. Àwọn èèyàn dẹ̀ wà ń bẹ̀ tó bá ń bẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn iléeṣẹ́ epo yìí ò ní tepo fún wọn láyé láyé. Àwọn mánéjà gan ló tún máa tún bọ́ta, ló tún máa ṣe King Kong, wọ́n máa tún gba kíní, wọ́n á tún yá ẹ tún tà á. Àwọn tó dẹ̀ wà ń bẹ̀ fún wákàtí bíi 3, wọ́n máa dá wọn dúró bẹ̀. Ìjọba àpapọ̀ gan mọ̀ wípé irú nǹkan báyìí làwọn iléeṣẹ́ elépo lọ́ máa rí ni wọ́n máa ń dùn sí. Tó wáyé pé kò sépo níta, epo ti hán, wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa ṣe bó ṣe wù wọ́n. Ó dáa, ẹ ti fowó kún epo, àwọn èèyàn ti gbà bẹ́ẹ̀. Ẹ ń ta ní 350 náírà, àwọn èèyàn rà lọ́wọ́ yín, wọ́n bá yín jiyàn. Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n tún tepo ọ̀hún fáwọn èèyàn. Ẹlòmíà máa bèbá tún fún wọn lówó kẹ́ẹ̀gì, ẹgbà àǹtí, ẹgbà ẹgbọ̀dá, ẹgbà wọ́n tọ̀sán, wọ́n á fowó yẹn sápò. Ẹgbùn ẹlòmíà lé, ẹlòmíà ti pé wọn ò tepo mọ́, ó yá pa akọ̀ tí akọ̀ lọ, akọ̀ máa lọ tiẹ̀, á lóun tepo, á pa máṣíìnì epo tẹ́ pé Olódùmarè dá fún wa ká lè máa jẹ gbádùn ẹ̀, ká máa lò bó ṣe wù wá, àwọn fi nira wa lára. Orílẹ̀ Nàìjíríà nìkan mọ̀ pé Ọlọ́run máa fún wa ní nǹkan, a máa fi nira wa lára ní tiwa ni, àwọn ò fi dúnra nínú rí láyé. Olóòtú ti ẹ̀bùn wípé ọmọ oyè sípò ààrẹ lágbè ìṣèlú APC náà fún alópadà wá sọ pé òun mọ̀ wípé wọ́n fi ní àwọn èèyàn lára láti má ṣe dìbò lọ́dún 23 ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn lẹ́nu lọ́rọ̀ ló ti sọ tẹ́lẹ̀ wípé ètò ìdìbò ọdún 23 yìí tá à ń wò yìí, ọwọ́ Ọlọ́run nìkan ló wà. Àwọn kan sọ pé ẹja máa lọ, ẹja máa lọ, àti ẹ̀fẹ́ mọ́ ètò ìdìbò ọ̀hún gan, wàhálà ìnira ló tún máa ètò ìdìbò ń bọ̀, ìdìbò ń bọ̀, ìnira ló mú wá. A fẹ́ ṣe ọdún ìtúnú àwẹ̀, ìnira; iléyá, ìnira; Kérésìmesì, ìnira. Kódà gan àwọn ẹgbẹ́ mánì tó ń ipman kan sọ pé àyẹ̀ ọmọ Nàìjíríà àgbè fún yín, ẹ kú ìfaradà. Àwọn kan mọ̀ pé àwọn ọmọ Nàìjíríà ń faradà nǹkan. Ìgbà tí wọ́n bá sọ wákàtí bíi 5 tó sọnù sílé epo, kò ní tó ń ní nǹkan tó fi láyé ìṣe mọ́, àbí wọ́n tó wọn á tún lè jí ẹlòmíà kó ń lepo láago 10 lepo ń wípo. Ọ̀rọ̀ náà wá sọ́sẹ́ lẹ́nu buyọ̀ sí pátápátá. Ẹni pé ẹ tún owó tẹ̀, wọn ò bá ń jiyàn, ẹ tẹ̀ ẹ kò síta, owó ọ̀hún wọn ò tún rí ń ta, ẹ ṣàṣì ò sí, ẹni pé fẹ́ kówó ńlẹ̀. Àwọn oníbàárà gan, àwọn náà máa ń kówó báyìí. Ó yẹ̀ mí náà lẹ́nu bá ṣe ń rí nìyẹn o. Wọ́n ní àwọn oníbàárà, àwọn ò fẹ́ wọ tẹ́lẹ̀ o, ẹ wá ẹ̀gbọ́n náà ti já tó bá fún ẹ̀bùn wọn ní owó tẹ́tẹ́lẹ̀, wọ́n nípa àwọn ò fẹ́. Ọ̀rọ̀ ń bí ẹ̀rín bí àwàdà ló ṣe rí lánàá lánàá gbàtà rí wípé ní apá àríwá wọn àwọn ń kọwó, wọ́n fọ́ wọn tọ̀sán, wọ́n tún kọwó àwọn oníbàárà láì gbé láì fà á. Ọ̀rọ̀ ń apá abita wà lórí Nàìjíríà, ibi tí à ń larí mọ́ rèé, a sì ń sọrí mọ́gànná ẹyọ kan ṣoṣo, a sì gbórí kò mẹ́ẹ̀. Ìgànná kí ni ìgànná ká máa fayé nira wa lára. Epo ọ̀hún, àwọn ilé epo ń ṣe bó ṣe wù wọ́n. Àwọn kan á tún wá olówó ni wọ́n á kó kẹ̀rì bíi 8 wá, wọ́n á kó 10 wá, ẹnìkan ò ní rí epo rà. Síbẹ̀síbẹ̀ tí ìjọba náà ò bá fowó kún epo, nǹkan bẹ́ẹ̀ ò ní wáyé. Oníkálukú àrípo tí a lọ, tó bá ti fowó kún epo, ọ̀dà iye báyìí láti fi kó epo lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ̀yìn nànú ẹ̀ pè wọ́n iye báyìí, ọmọ Nàìjíríà iye báyìí ni, kóníkálukú tepo ẹ̀ bẹ́ẹ̀. Kí.
Wọ́n máa fi ohun tó ní ṣe pẹ̀lú ìwọ̀ntúnwọ̀nsì sí nǹkan. Àmọ́ wọ́n fẹ́ sọ pé ó fẹ́ fi owó pépo báyìí, ìjọba ò ní sàn kankan. Ilé iṣẹ́ pé iṣẹ́ epo kákan máa gbọ́ ọ̀rọ̀ hùn lábẹ́lẹ̀, àwọn abẹ́ẹ̀ sì máa ti lé pupa. Àwọn tí ètò bá wá ń tepo ọ̀hún á wá dogun adọdẹ. Wọ́n ti ṣe pípọ̀ dé, oníkálukú abẹ́ẹ̀ sì máa sá kíjokíjo pẹ̀lú kẹ́ẹ̀gì. Apá abita wàré lórí Nàìjíríà. Wọ́n ní pé níbi tí àwọn kan ti ń pariwo polongo ètò ìdìbò lẹ́gbẹ̀ẹ́ ní ìpínlẹ̀ Enugu ní àwọn ọmọ gọ̀fẹ́ kan ti ya ọbẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn sókè sódò. Wọ́n pé ọ̀kan lára wọn bẹ̀ ló gbẹ̀mí mì. Ọ̀kan lára wọn tẹ́kun wọ́n bọ́ta láti wá polongo ètò ìdìbò yẹn gbẹdìbò fún ẹni bàbá òun náà padà ṣe kí ni ó dàgbò ẹ̀ fáyé. Ẹ sà, kí ni àǹfààní wípé à ń dara láàmú káàkiri náà lórílẹ̀ Nàìjíríà? Oyin olóògùn, oyin olóògùn ó ń bọ́ta, ó lóun fẹ́ lọ kojú dìbọn, tó bá yìn mọ́ olúwa nǹkan sàárà mà ní kíní ọ̀hún. Àkókò tí a wà yìí, ètò ààbò sí tó dàgbọ́ tó mo lè sọ pé tó bá fẹ́ campaign kó máa ṣe kíní ọ̀hún lórí ohun tó ń mọ̀ sí ìkànnì ayélujára, kó kó pé à ń bọ́ta lọ káàkiri mọ́, torí ẹ̀mí àwọn èèyàn òde ibi tí kò bá pọ̀ sí jù ní wà burúkú lè ti yọ ń bẹ̀. Ìgbà máa kàn máa gbọ́ wọ́n sọ àdó lówó sí àárín wọn bẹ̀. Ìgbà máa gbọ́ pé wọ́n àwọn nǹkan burúkú, ìgbà wọn níbọn wọn adé, wọn bẹ̀ sí máa yìnbọn sókè sódò, wọn á gbẹ̀mí èèyàn. Àwọn olóṣèlú náà bẹ̀ sí máa kó bàtà, wọn bẹ̀ sí máa sá kàkàkiri. Ẹ jẹ́ kí ètò ìdìbò ń wáyé kó sì lọ tán, ẹ ní wọ́n tà wọ́n láyé, wọ́n á bẹ̀ sí máa kó security sẹ́yìn. Àwọn tó jẹ́ aṣòfin nílẹ̀ yìí sọ pé àwọn ti sún wípé àwọn ń ṣòfin síwájú di ọjọ́ 28 oṣù tó ń bọ̀, kí àwọn èèyàn lè mọ̀ wípé àwọn fẹ́ lọ ṣe ìgbáradì fún ètò ìdìbò ọ̀nà ìtìrì. Àwọn máa lè jókòó wọ́n á ní nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀ nígbà yẹn, nǹkan báyìí, nǹkan báyìí ló ṣẹlẹ̀ nínú ètò ìdìbò yìí. Àmọ́ kó ní kálukú àwọn náà fẹ́ kí ni àwọn fẹ́ lọ ṣe, kí ni àwọn fẹ́ lọ ṣe ìgbìyànjú láti wọ́n àwọn ṣègbáradì fún ètò ìdìbò yìí tó ń bọ̀ lọ́nà. Ó jẹ́ ohun tó yani lẹ́nu púpọ̀ púpọ̀ wípé orílẹ̀-èdè Nàìjíríà apá abita wàré, àwọn olóṣèlú máa sọ pé àwọn mọ̀ pé ẹni tó máa ṣe dáadáa ní constituency ẹ̀ yẹn ní ẹkùn bí tó ti wá, àwọn mọ̀ pé òun tó àwọn máa padà wá ẹlẹ́ẹ̀kejì, àbẹ́lẹ̀kẹta, àbẹ́lẹ̀karùn, àbẹ́lẹ̀kẹfà. Àmọ́ ẹni tí ò bá ṣe dáadáa, òun tó àwọn dọwọ́ Ọlọ́run. Wọ́n tún gbé àwọn tó máa gbàdúrà kí àjọ INEC kó ràn wọ́n lọ́wọ́. Tẹ́gbọ́n àwọn mọ̀ wípé àwọn ti ṣe gudugudu méje yàyà mẹ́fà fún àjọ INEC. Ọ̀rọ̀ òun fẹ́ni tó bá yé ọlọ́gbọ́n lè yé. Àwọn ò nílò láti ṣèrègùn fún àjọ INEC. Ohun tí àjọ INEC máa ṣe ló máa ṣe. Káàdì ìdìbò alálòpẹ́ táwọn ẹ̀fẹ́ fi dìbò náà ló máa sọ̀rọ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ ètò ìdìbò 23, ètò ààbò pẹ̀lú rẹ̀, ó jẹ́ ohun tó ń kọminú púpọ̀ púpọ̀. Ó ń kọ àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ nínú pé ètò ìdìbò yìí ẹ̀rù ń bà wọ́n. Àwọn èèyàn tó pa àwọn máa dìbò, àwọn ṣetán láti ṣe kíni láti fi ẹlòmíì sípò tó pé eléyìí ti sú àwọn pátápátá. Lónìí kò sẹ́ni tó ń fẹnu ẹ̀ ṣàdúrà, tó jókòó tó ṣàdúrà pé àwọn tó ń ṣe wá báyìí, nǹkan tó ń jáde lẹ́nu wọn kò ṣe máa sọ síta, kò ṣe. Kódà ẹni tó jẹ́ ọmọ òye gan sọ pé òun rí báyìí pé àwọn tó ń hùwà báyìí wọn ò fẹ́ kí ètò ìdìbò wáyé lọ́dún tí a wà yìí ni, wọ́n fẹ́ kó lè ní Nàìjíríà kó padà dàrú. Kò sépo, àwọn èèyàn wọ́n sùn lè po, ẹlòmíì ti gbé bẹ́ẹ̀dì lọ síbẹ̀, ẹlòmíì ń gbẹ́nu lọ síbẹ̀, ó lọ sùn síbẹ̀ ni. Kọ́lọ̀ wá ṣàánú wa lórílẹ̀‐èdè Nàìjíríà, apá abita wà rèé lórílẹ̀‐èdè yìí o. Ó dáa, wọ́n pé ìyàwó olóògbé Káṣímáwò Ọláwálé Abíọ́lá ní iléeṣẹ́ ọlọ́pàá sọ fún mi pé màmá, ẹjọ́ pọ̀ fún yín láti jẹ́. Ẹnu ọlọ́pàá ẹ tó sọ fún mi pé ẹ máa lù ú tẹ́ bá kẹ́dà kẹ́ pásítọ̀ kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ wá jẹ́jọ́, ẹ wá sọ tẹnu yín lọ́dọ̀ tiwa, ẹ kẹ́ tó gbé wa relé ẹjọ́, ẹ iye tí wà wá lẹ́yìn náà ẹ ṣe ẹ máa kọ́ parí ẹ̀ náà. Ó ní màmá yìí ni wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n na ọlọ́pàá wọn kan èyí tó ń ṣọ́ wọn. Kódà bàtà nà tán, wọ́n sọ wípé àwọn mọ ìyàwó ìǹpẹ́kítọ̀ ọ̀gá ọlọ́pàá pátápátá, ọ̀rẹ́ àwọn ni, kò dẹ̀ sí nǹkan tọ́lọ́pàá àwọn lè ṣe. Wọ́n ní ìdí gẹ̀rẹ́ tó ṣe ọlọ́pàá wípé ẹ̀ẹ́ ó dà màmá ẹ máa bọ̀ ń bí ẹ wà wìtẹ̀. Wọ́n pa àmì wọn lọ sílé ẹjọ́, kódà wọ́n gbọ́n wọn lọ sí ọgbà ẹ̀wọ̀n nà fúngbà díẹ̀ tí wọ́n fi bẹ̀rẹ̀ sí ní tẹ̀síwájú lórí ẹjọ́ náà. Àmọ́ lọ́lọ́ báyìí wọ́n pé màmá ẹjọ́ sì wà níwájú ní láti jẹ́.
Owó tẹni ká wá san yẹn, owó tọmọ yẹn, ẹgbẹ́ yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Tẹ́ bá ti settle eléyìí, ẹ máa lọ settle yẹn. Ọ̀rọ̀ yẹn ló jáde láàárọ̀ tòní. Ẹ akọ̀ fún update wá fún ńlá pa mi lọ́dọ̀ màmá tí a mọ̀ sí yaya olóògbé MKO Abiola ni. Ẹ ní ìpínlẹ̀ Èkó, wọ́n pé àwọn kan tó bọ́ta tó bẹ̀rẹ̀ sí ń ṣèfẹ̀hónú hàn pé kò sí iná ní ìpínlẹ̀ Èkó, àwọn ò rí iná lò, ìyà ń jẹ àwọn, ẹ sì ń ṣe àfikún owó náà, ẹ gbé crazy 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 bill wá, àwọn ò sí rí náà mú sójú, àwọn ò rí lò, kí wọ́n láǹfààní. Wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́wọ́ ọlọ́pàá ṣàdélọ́gbọ́n pé ẹ̀yin ẹ̀yin lẹ́nu gbọ̀rọ̀ àbí ẹ̀ ń dákẹ́, ẹnu yẹn gbọ̀rọ̀, wọn ò fi kílípù sí lẹ́nu, wọn ò sì fi ọyá ẹ máa bọ̀ ń bí. Wọ́n ní wọ́n gbé wọn. Àmọ́ ìgbà tá a máa gbọ́, wọ́n ní pé àwọn tó bọ́ta tó ń jà fẹ́tọ̀ ọmọnìyàn yìí, wọ́n lọ ṣe ìkọlù sí iléeṣẹ́ ọlọ́pàá, iléeṣẹ́ àwọn mọ̀nàmọ́ná mọ̀nàmọ́ná, kódà wọ́n lù wọ́n lálùbami ni. Táyà pé òótọ́, táyà pé irọ́, gbogbo ẹ̀ la máa mọ̀ pátápátá. Àmọ́ ohun tí èmi mọ̀ ni pé wọ́n bá ti ń sọ tẹ́lẹ̀ pé kò síná fún bí abẹ́ ọ̀sẹ̀ bíi 3 ń sìn, kò tí ì síná. Àwọn ibi tó ń gbàtà padà sọ̀rọ̀ díẹ̀díẹ̀, gbàtí àwọn tán náà fún bí wákàtí bíi 2, wọ́n pa láwọn ibì kankan. Àwọn ibi tí wọ́n ní mẹ̀kúnnù ń gbé kò síná bẹ̀, bí àwọn ibi tí àwọn mọ̀ sí bí abi GRA àtàwọn ibi díẹ̀díẹ̀ ni wọ́n ti wà àgà ní ìpínlẹ̀ Ògùn. Àmọ́ láwọn ibì kankan ní ìpínlẹ̀ Ògùn bí kò síná rárá àti kódà wọ́n ń gbé bí ìlú wá ni, àmọ́ wọ́n kọ̀ láti tọ̀nà fún wọn bẹ́ẹ̀. Orílẹ̀ Nàìjíríà mọ́nà mọ̀nàmọ́ná ó ń ṣe mọ̀nàmọ́ná ni. Ẹ jẹ́ kí wọ́n lẹ̀ kó máa ṣe mọ̀nàmọ́ná. Kódà àwọn ìjọba gan ṣé wọ́n máa ṣe mọ̀nàmọ́ná kọ́nà wá ṣàánú wá ńlẹ̀ yìí. Ó pé ní ìpínlẹ̀ Ondo, òjò kan rọ̀ ńbẹ̀ tó sì ba ọ̀pọ̀lọpọ̀ nǹkan jẹ́. Wọ́n ní pé ó ní mílíọ̀nù mílíọ̀nù yìí nǹkan tó bàjẹ́ ńbẹ̀. Ẹ̀yin lẹ́nu lọ́rọ̀ tẹ fẹ́ ṣe ìrànwọ́ fún wọn, ẹ jọ̀ọ́, ẹ kọjá lọ sí ìpínlẹ̀ Ondo. Ẹ rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ò nílé lórí mọ́, bẹ́ẹ̀ lòmíì tẹ́ pé kò ní ohun tó máa jẹ mọ́ láti pé bíṣọ̀bù rẹ̀ bómi ò ti ṣe kó lọ. Ẹni bá fẹ́ ṣe ìrànwọ́ fún, ẹ jọ̀ọ́, ẹ dìde ìrànwọ́. Táwa ní ká máa bẹ ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀, ẹ wò ó, àkókò ìdìbò la wà, ẹ ti mọ̀, ẹ ṣáà ṣe ìrànwọ́ fẹ́ni tí ó bá wù láti ṣe fún wọn ní ìpínlẹ̀ Ondo ń bẹ̀. Ó yá, torí àkókò wa èyí tó bẹnikẹ́ni ṣọ̀rẹ́ mọ́, ẹ tó gbà àkókò ọ̀hún ti sáré léjì léjì, nǹkan sì ti lọ. Ẹ jẹ́ kí a tẹ̀wájú báyìí, yẹn ni pé káàbẹ̀ tí níwọ̀n yìí bẹ̀ wípé ẹ tẹ̀lé wa lórí ìpò YouTube, ẹ tẹ Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Adúpẹ́ o, adúpẹ́ ọpẹ́ òkun lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ wò wá láàárọ̀ tòní tẹ̀sí gbọ́ wa. Adúpẹ́ lọ́wọ́ yín, bẹ́ẹ̀ sì rẹ̀ àwọn ọmọ rẹ̀ yín. Ẹ fẹ́ gbà tí ń ṣọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ ńbẹ̀, ohun tí ẹ rò lọ́kàn tóhun tí ó tún wà lọ́kàn tí yín pátápátá, ẹ fi ṣọwọ́ sọ́wọ́ ìsàlẹ̀ ńbẹ̀ o. Ó yá, láàárọ̀ tòní, ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn àjọ tí ṣiṣẹ́ pátápátá láti àwọn ọlọ́wọ́ bọ́tìnì wa tó ń tí àwọn ọ̀gá wa pátápátá nílé iṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abíọ́dún dágbére láàárọ̀ yìí wípé tí ìdìgbà míì tí màá ti ń tàtún máa fi tó ń tayọ̀ pàdé. À ire o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.